Kúnlẹ̀ kí a gbàdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́, olórísun gbogbo kò tí a dúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀pọ̀lọpọ̀ oore àti àánú tẹ́ fi wá àwa yìí. A dúpẹ́ lọ́wọ́ yín o, Ọlọ́run, fún àwọn ìránṣẹ́ rẹ tí wọ́n ń ṣe àkànṣe ọpẹ́ yìí níwájú rẹ. A gbé yín ga fún ìránṣẹ́ rẹ tí ẹ fún ní iṣẹ́ láti máa ṣe. Iṣẹ́ wọn dẹ̀ ni wípé wọ́n ń sọ̀rọ̀. Ló wá gbé yín ga nítorí pé ẹ kò jẹ́ kí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó dá ẹ̀mí. A gbé yín ga nítorí pé ẹ kò jẹ́ kí wọ́n ṣì sọ. Ló wá gbé yín ga nítorí pé ẹ kò jẹ́ kí wọ́n kó sí. Wọ́n lè ka ọdún 5 tí wọ́n ti wà lẹ́nu iṣẹ́ yìí tí ẹ sì fi wọ́n ṣàpẹẹrẹ rere. Bàbá wọn wo gbogbo tí ẹ ti ṣe, wọ́n sì gbìyànjú nínú ohun rere mìíràn. Ǹjẹ́ nítorí náà súre fún yín lórúkọ ti Jésù, ẹ̀ ní dààmú. Ilé yín á rójú, ọ̀nà yín á ráyè. Ohun gbogbo tí ẹ fọkàn dà níyàn lórúkọ ti Jésù kò ní jẹ́ ìwọ yín. A dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run aláàánú, nítorí ọjọ́ kìíní tí ìránṣẹ́ rẹ màmá wa tí ó wọ iṣẹ́. A gbé yín ga nítorí pé bí wọ́n ṣe mú ṣọ́ọ̀kì náà ni wọ́n mú slate láti station kan lọ sí míì fún àwọn ọmọ míì tí wọ́n bá wí tí ò wọ́n bá wọn jà, fún àwọn ọ̀gá míì tí wọ́n bá ṣiṣẹ́ tí kò tẹ́ wọn lọ́rùn, àti fún gbogbo ìrìn àjò nígbà tí wọ́n gọ̀kadà lọ sábúlé, nígbà wọn lè tí wọ́n tún jáde tí wọ́n tún dé gbòòrò, àwọn tí ìdìde àti ìsọ̀kalẹ̀ wọn kò tẹ́ lọ́rùn, ṣùgbọ́n ẹ kò jẹ́ kí ọwọ́ ayé tó ká wọn. Wọ́n gbìyànjú láti fẹjọ́ wọn sùn lórí ẹ̀ṣẹ̀ tí wọ́n gbẹ̀yìn, Ọlọ́run gbé wọn lékè. Fúnra ara wọn tìka lára wọn ni wọ́n lo àsìkò tí ó pé lẹ́nu iṣẹ́ tí wọ́n sì mú pẹ́ẹ̀nì sílẹ̀ tí wọ́n sọ wípé mo rìtáyà pẹ̀lú ìlera, ayọ̀, àlàáfíà àti ohun rere. Wọn ò ní rí yín lẹ́yìn oṣù kan bú sẹ́kùn. Gbàdúrà ohun tí ń sé ènìyàn mọ́lé tí wọ́n sọ wípé àtìgbà tó ti rìtáyà ìgbà yẹn náà ni. Mo gbàdúrà gbogbo ohun tó lúgọ dè yín lábẹ́ yìí. Mo gbàdúrà lórúkọ Jésù, Olúwa fagilé. Á tù yín lára. Ẹ̀ní fàrùn ló gbà. Aṣọ ṣàgbàṣàgbà ò ní ṣe yín. Asúre fún yín, ọkàn yín á balẹ̀. Ẹni àgbà ní ẹ fún níṣẹ́, iṣẹ́ wọn gbé wọn káàkiri lórí bí wọ́n ṣe ń lọ tí wọ́n ń wọkọ̀ tí wọ́n lọ ń ṣiṣẹ́ lóríṣiríṣi ọ̀nà. Olúwa dúpẹ́ lọ́wọ́ yín torí pé kò jẹ́ kí wọ́n rá mọ́nà. Ẹ kò jẹ́ kí iṣẹ́ kí ó jẹ wọ́n. Gbé yín ga nítorí pé ewu, ọ̀pọ̀lọpọ̀ ewu ni ẹ ti fò kọjá lórí ayé. Ṣùgbọ́n ní pàtàkì eléyìí tí ẹ tún fi hàn wọ́n yìí, ẹ kò jẹ́ tó jẹ́ wípé ìdí ẹ̀ ló dẹ̀ kú o. Lọ́run ẹ ṣe é ló ṣàní ká máa ṣiṣẹ́ adẹ̀ ṣe ẹ̀dẹ̀ tí náà ìbùkún fún wọn. Lórúkọ Jésù lásúre fún yín, iṣẹ́ yóò ní dòkú. Ẹ̀rù ní báyìí. Ẹnìkan lára yóò ní dòkú lẹ́nu iṣẹ́. Olúwa gbàdúrà wọn, gbogbo ewu wọn lè tó bá oníṣẹ́ àti òṣìṣẹ́ rìn fagilé lórí ayé. Kò sí iṣẹ́ tí ẹnikẹ́ni ṣe tí kò léwu. Oníkálukú ló mọ tiẹ̀. Asúre lábẹ́ oore ọ̀fẹ́ yìí fún gbogbo àwọn tó ṣiṣẹ́ fẹ̀yìntì àtàwọn tó wà lẹ́nu iṣẹ́ lọ́wọ́lọ́wọ́ àtàwọn tí iṣẹ́ wọn tẹ̀síwájú àti gbogbo ẹ̀yin ènìyàn Ọlọ́run tí ẹ bá wọn. Mo gbàdúrà ewu kéwu yòówù kí ó wà lẹ́nu iṣẹ́ yín, àwọn tó ń bínú yín, lórúkọ Jésù tó lùwà tó pa wọ́n lẹ́nu wọn. Mo súre fún yín, ẹ̀ní kàgbákò ọmọ aráyé, á dára fún yín o. Gbogbo àwọn tó fẹ́ mú ohun yín, àwọn tó fẹ́ bu ẹsẹ̀ yín, àwọn tó fẹ́ fi ohun iṣẹ́ yín kọjú ìjà sí yín, lórúkọ Jésù kí Olúwa tó wọn pamọ́. Ẹ máa gbé lálàáfíà. Olúwa tó tẹ́wọ́ bá ọ̀rọ̀ pé yín tó lò fún ògo rẹ̀. Ògo ni fún orúkọ Olúwa ní orúkọ Jésù Kristi Olúwa wa.